Ìyá mi láti lè tẹ Àfọ̀njá TV, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá sọ̀rọ̀ lórí tó ń lọ káàkiri gbogbo ìlú àti pé bí ọjà ṣe rí lásìkò yìí, àbí báwo lẹ ṣe rí sí bí ìlú ṣe ń lọ.
Kò yí sí òkọ́ lọ́yọ̀, kò yí sí fún wa o. Ọ̀rọ̀ Nàìjíríà yóò dá mọ́ rárá mọ́. Àti jẹun wàhálà ni o. Àwọn ọmọ tó pé àfún wọn tún àgbà kan fi jẹun ní ìsìn báyìí, ẹ̀fọn ọ̀yọ́ àwọn ọmọ olówó oúnjẹ, ọmọ ọdún 3 kò lówó oúnjẹ mọ́ ní ìsìn báyìí mọ́ o. Indomie gbà kan àmọ́ ₦100, Indomie ₦300. Ọmọ ọdún 3 kò yọ ọmọ ọdún 3 o. Nàìjíríà yóò dá mọ́ rárá mọ́. Ó ti sú wa lọ́wọ́ Nàìjíríà yìí. Kọ́ bá wa tún ṣe o, kọ́ yẹ ká tiẹ̀ pín, tá bá tiẹ̀ pín ká mọ kókó, òun ló máa dáa jù. Tó Nàìjíríà ti dorí kodò gan. Àwọn ọmọ tí ò tó wọn kan wọ́n ti ń jalè torí wọ́n fẹ́ jẹ kọ́lá gàrí. Gàrí lásán di ká kan ti di ká kan lásán ti di ₦900. Ẹni tí mo márùn sílé
13 làwọn rà.
Ẹni tí mo márùn sílé di ká kan òye àwọn ọmọ ọmọ nísìnyí mọ́. Dípòdípò ọlọ́wọ́ mẹ́fà, ọlọ́wọ́ méje láti kò sí láti di ká kan àmàlà ní 150, 150, ẹ̀wà 180 di ká kan. Níbo la ń bá Nàìjíríà lọ?
Èló lẹ wá ń ra? Mo rí pé ẹ̀ ń ta mineral, ìyá wa.
Bẹ́ẹ̀ ni sà.
So báwo, èló lẹ máa ń ra irú àwọn kinní yìí tẹ́lẹ̀? Èló lẹ ń rà nísìn?
Ìgbà tá ara mìíràn sì ń gbà kan, ara ní 850. Ṣùgbọ́n nísìnyí báyìí, ara 35 láti 35 láti báyìí. Àwọn ìgbà kan ó lè ní 450 lára ìgbà kan. Ìyẹn eléyìí ó ti di 2200. Nísìnyí báyìí, ṣé Nàìjíríà la wà yẹn? Ká má lè jẹun kó ń gbà kan bá kiri bottle water, tá a kiri omi, a máa yọ lórí. Ṣùgbọ́n nísìnyí báyìí, bẹ́ẹ̀ bá ṣe ẹ̀ ní jẹ́ ni o. Ẹ bá wa bẹ Nàìjíríà, ọmọkúnnù ìyà ń jẹ wá o. Ẹ bá wa bẹ̀ nǹkan ṣàánú wa Nàìjíríà yìí, kọ́ bá wa tún Nàìjíríà ṣe. Àbáwá Tinubu, ẹ ṣàánú wa o. Ebi ń pa mẹ̀kúnnù o, ẹ ṣíjú àánú wa o.
Wọn ìyá mi, ẹ má bínú, mo rí pé àwọn kan ń jáde, wọ́n ní pé kí wọ́n increase salary, àbí èmi wá rò pé sínú salary kí wọ́n increase salary ni, àbí kí wọ́n já gbogbo ọrọ̀ ajé wálẹ̀ kó dẹ̀, àbí kí wọ́n increase salary, èwo ló dáa jù? Tó ráwọn èèyàn tó bá tún increase ẹ̀ náà, wọ́n tún máa gbé ọjà wá sókè náà ni.
Wọ́n ṣe rìn kí salary náà tó ọjà ṣe wọ́n sí lẹ́yìn kọ́kọ́ lọ́n kọ́kọ́ lọ́n máa kó sí wọn nínú, kí ọrọ̀ ajé kó wálẹ̀, àdá ọrọ̀ ajé oúnjẹ wa kó wálẹ̀, kí àwọn àgbẹ̀ wa kó pọ̀ sí i, kó fún wa ní nǹkan irinṣẹ́ ìrìn àjò ìrìn àgbẹ̀, kí nǹkan oúnjẹ kó pọ̀ sí dáadáa. Salary yẹn kò bá nǹkan wí o. Salary bá tún rí kí sí bá pọ̀ sí, nǹkan máa tún wọ́n sí ni. Kó oúnjẹ wa kó pọ̀ sí ni. Oúnjẹ la fẹ́ o Nàìjíríà wa yìí, oúnjẹ la fẹ́, oúnjẹ la fẹ́ o. Ìyà tó gẹ́ o, ebi ń pa àwọn ọmọ wa, ebi ń pa wa náà.
Ẹ ṣé púpọ̀, ìyá wa, láti lè ṣe Àfọ̀njá TV. A tún máa kàn sí yín láìpẹ́. Ẹ ṣé gan.